Hey, control the crowd, control the crowd. Show girls come up. Crowd, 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 show girls come up.
Ẹ double tap.
No be to fly, you get coins. Olatunji Pedro. I really need your assistance seriously. Please, sir. Am I your generation? Am I your family? Ẹ lọ pàdé, ẹ lọ bá àwọn olórí ẹbí yín sọ̀nà. Generation tí a wà yá kì í ràn èèyàn lọ́wọ́ mọ́. So tó bá ti ní problem, wà lọ bá àwọn olórí ẹbí ẹ, wà lọ bá àwọn family ẹ. Tó bá fẹ́ jẹ president lọ́la, àwọn ló máa kọ́ jèrè ẹ, àwọn ló máa kọ́ bọ́ ìta. Ẹ̀gbọ́n ẹ̀ lèmi, àbúrò ẹ̀ ní mí. So má gbé bùkátà ayé ẹ wá síwájú mi bí, kó má bàa gbèpè. Ok? Lọ bá àwọn family ẹ kán ràn ẹ́ lọ́wọ́. Odidi woro sí woro, woro sí woro, odidi woro sí woro. You no get money. My son don't like you. Tí èèyàn lè fẹ́ fún mi lówó ni tí ọmọ ẹ bá ti like mi. Ẹni kan tó bá ti yọ owó, ẹ má bá mi sọ this time around. Owó ló bá mi, I need money. Double tap yẹn low. Sharp, money is the koko, yes. Kò sówó, kò sọ̀rọ̀, kò sí gbogbo ẹjọ́ rédèrèdè tẹ́ ń ròyìn, kò ní ìtumọ̀ sáwọ̀. No money, no story. Olúwa, ẹ̀yin la tóbi jù. Olúwa, ẹ̀yin la tóbi jù. Àríbití. Money dey for you, ọba. Ẹ̀ẹ́n, wo rápẹrẹ owó lára mi. Pray for me. Mo máa sanwó àdúrà ni. Wáyé pa àdúrà ní 50,000 lẹ́wà. 340031258, First Bank. Kò sí, kò sọ́fẹ̀ẹ́ lẹ́kọ̀ọ́. Ẹni àmọ́ tó bá ti fẹ́ ni prayer mi bẹ̀rẹ̀ láti 20,000 lọ sókè. 20K upward. Olúpẹpẹ Àjàmúrágún Odù. Ọba oore ọ̀fẹ́ of 5K kò jọ. Yes, yeah, you will pay first. After you pay first, then I will carry you up. À gbàdúrà fún àwo nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé, à forecast nǹkan tó fa ogun sínú ayé ẹ̀ jáde fún ẹ. Michael Olójóhun, bá mi po mílìkì àti Martina, bá mi gbé sí fridge kó sáré tutù. Ìrẹtẹ̀ kúrúkù. Ẹ lọ jìnnà. Bá mi gbé àgbo tí mo gbé bọ̀ láti Àjàgbá lánàá. Ó wà ní ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì mi bá pẹ̀lú tọ́bìlà. Ká dà yẹn jẹ. Ká máa fi yẹn wọ̀ ọ́ kán lọ́nà. Ọjọ́ Jehovah dé, àṣẹ rẹ̀ ti bẹ̀rẹ̀, ó fi ìpínlẹ̀ rẹ̀ sọlẹ̀ ní Síónì. Jẹ́ ká gbóhùn sókè. Ọ̀yá bù ú.
Ká dúpẹ́ ká sì yọ̀. Bàbá Bàtàn. Bàbá Bàtàn ló ṣe. Life is very hard seriously here in Katsina State, sir. Ta ló lé ẹ lọ sọ́hun? Ta ló rán ẹ lọ síbẹ̀? Who send you there? Ṣé èmi ló rán ẹ lọ ni? Àwọn ọmọ kan ń pè mí láti Libya. Ọba Solomoni we dey Libya. Please help us. Kí Sàpàná pa èmi ló rán ẹ lọ sí Libya. No place like my father's land. Ìlú ìyá, ìlú bàbá, ìlú ìyá wa mọ in and out ìlú yẹn. Àwọn tó ń ṣoríire nílùú òyìnbó, oore ọ̀fẹ́ ńlá ni wọ́n ní. Kò easy láti ṣoríire nílùú òyìnbó, kò easy láti make ẹ̀ lọ́hùn. Àwọn tó bá ṣoríire, grace, bàbá grace ni. Because you will work a lot. Tó bá dẹ̀ ṣoríire nílùú òyìnbó, wọ́n ti damage life ẹ̀ sínú, wàá ti ṣiṣẹ́ jù. Tó bá ra mọ́tò 5 million nílùú òyìnbó cash, tó jẹ́ owó ẹ̀ ló fi rà, wo ti ṣiṣẹ́ 50 million. So that is it. I like Nigeria, my town. Tó bá yẹ pé 2,000 ni mo ní màá sùn. Kò sí pé ẹ owó ilé, owó igbá, owó ìbò bàbá ìsásùn. Nísìnyí mo fẹ́ lọ ta gbogbo mọ́tò mi pátá. Àmọ́ bọ́kadà kiri. Mo like ìfọkànbalẹ̀. Ẹjọ́ mélòó fẹ́ lò láyé tó fẹ́ máa wàhálà rà. Agbóre yẹn. Agbó. Olórí. Olórí tó sá prápra. Tó bá ti mọ wọn ara ní Nàìjíríà wá débi tó ń lọ.
Ọba mi o.
Olórí tó
Ọba mi ẹ káàsán sá. Ọba àti lọ́lá ìlú láti gbàgbé ti sọ. Ọba ẹ sọ bọ́ǹbù lẹ ọba ìdẹ̀ sá lọ. Láti gbà yín mi ò tí ì bá yín sọ̀rọ̀ ọba. Ah, ọba, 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 ẹ máa ń dára.
Alára lèmi. Alára.
Kí lẹ sọ sọ?
Ọba alára lèmi sọ.
Ah, ọba ẹ dára. Mo àdìrí tí lọ́jọ́ yẹn ọba ẹ kàn lọ. Amúníyàn ọba ti sá lọ nìyẹn. Ẹ ká sọ iṣẹ́ ọjọ́.
Alára jẹ́rí ẹ̀dá kó má lọ dára ń bá dá o. Ọlọ́run ọba lọ̀gá àrà. Bàbá tó fi ẹ́ fún mi kí n bá lè rí ẹ̀dá. Ilé ayé àrà ni. Ọ̀rọ̀ gbọ́dọ̀ yé ayé.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀.
Ẹ má fọ̀nà ẹ̀ hàn ayé. Tó bá gba báyìí, sọ fáyé pé báyìí ló fẹ́ gbà.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá like, sọ fún ayé pé ó hate ẹ̀. Nǹkan tó bá hate, sọ fún ayé pé òun ló like. So ìgbàkigbà tó bá fẹ́ set ẹ up, nǹkan tó sọ fún wọn pé ó like ẹ̀ náà wọ́n fi set ẹ up. Òun
Ṣé tí ọba mo sọ kí nìyẹn náà bẹ́ẹ̀ ni.
ti gbé wọn ní gbogbo ènìyàn ti lọ mọ́ wọn lọ́wọ́.
Àbí wọn gbogbo ni. Wow.
Báyé ṣe rí, báyé ṣe wà nìyẹn. Má yẹ kí anybody máa fún ẹ̀.
Bọ́ ọba bí mi ṣe wá gbé èyí sórí báyìí sìn, ṣé kò mean anything?
Ẹ gbómi sórí náà, tẹ bá gbé mi sórí, ẹ mẹ̀tọ́ mọ̀ gbéyàn sórí ni.
Mm-mm.
Ẹni téèyàn bá gbé sórí, tẹ́nìyàn bá jẹun, kò ní jẹun. Tẹ́nìyàn bá sùn, kò ní sùn. Ẹ ìwà wa ó bára jọ ni. Ẹ rí ìdí mi, ẹ mọ̀ mí, èmi náà rí ìdí yín, mo mọ̀ yín.
Mm, okay.
But bí ẹ ṣe rí ìdí mi, bí ẹ ṣe mọ̀ mí, bí mo ṣe rí ìdí yín, bí mo ṣe mọ̀ yín, ó ní àwọn àṣírí kan tí ẹ ò gbọdọ̀ sọ fún mi.
Bẹ́ẹ̀ni.
Ó ní àwọn àṣírí tèmi ò gbọdọ̀ sọ fún yín. Torí pé kí ni? Torí wípé ọ̀rẹ́ èní lè di ọ̀tá lọ́la. Nígbà tí ọ̀rẹ́ èní bá ti di ọ̀tá, Nǹkan tó ti kó lé lọ́wọ́ kò ṣeé gbà padà mọ́.
Ṣe gbà mọ́.
Ẹ òun ló dẹ̀ máa fi máa oppress ẹ kiri anywhere tó bá wà.
A ní ṣe wọ́n ti mà sí ẹ̀.
Ẹ kò sí bí èèyàn kan ṣe lè nífẹ̀ẹ́ tó, má gbé àṣírí ẹ lé lọ́wọ́. Ìyá Abigail ò mọ àṣírí mi. Tọkàn bá mi gbélé ni kò mọ̀rọ̀ ẹ̀dá tí mo jẹ́. Mi ò dẹ̀ mọ àṣírí tiẹ̀ náà. Pé mi ò fẹ́ mọ̀. Because tá a bá jà lọ́la, nǹkan tó máa fi get ẹ̀ down nìyẹn. Àwọn tó gbé bá ṣe ọ̀rẹ́ kòríkòsùn lé nìyẹn. Wọ́n lè yí bìrì lójijì. Àwọn kan wà ní palace yìí nígbà kan tí wọ́n bá rí mi léde wọn ní sùn. Lónìí wọ́n ti tọ́ra wọn ká mi. Ká ní pé mo ti ní àṣírí kan sí wọn lọ́wọ́ nígbà yẹn, bó ṣe máa tó kiri nìyẹn. Kò sẹ́ni tí àṣírí mi wà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àṣírí mi kan tó lè wà lọ́wọ́ ẹ̀ ni wípé hello sínú ẹ jọ̀ọ́ sápá, hello sápá mọ́ mi Ẹ jọ̀ọ́, ṣé mo lè rówó díẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ rẹ̀?
Account number náà ni. Bẹ́ẹ̀ni.
Èmi dẹ̀ kì í ṣe ní kọ́nà, gbogbo ayé mo ti ń ṣe.
Ayé ló mọ̀ yẹn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tí o kí ló dé wá sọ? Ẹ ọba Solomoni tí wàá tọrọ owó lọ́wọ́ mi ní DM.
Lọ́wọ́ mi ẹ kí wà ní.
Mo máa ń tọrọ owó
Ọba ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n ń tọrọ owó sẹ̀ ní ìmọ̀ ìmọ̀.
So that is it.
Ọba Ọlọ́run ṣe rí ẹni tó bá ń bọ́ bá mi, so many things, ọba, so many things tí mo ti learn aside from wípé bóyá tí bá wà ń bẹ̀, ìgbà míì máa pẹlẹngó, ìgbà míì àwọn videos yìí máa wò máa pẹlẹngó. Ṣe understand? No man is an island. Àwọn ẹ̀yin náà wà tó yẹ pé there are so many things ẹ̀yin náà máa ṣe mistake yín pẹ̀ mo dẹ̀ like yín pé ẹ má correct ara yín again. Ẹ understand? No man is an island. Tó yẹ pé tó bá ti rí ọba máa correct ara wọn, but in a way that ọba bá ṣe máa correct àwọn, kò ń ṣe pé máa correct ẹ lójú yín. Ọba máa correct ara wọn ní ara wọn nígbà táwọn bá wà pẹ̀lú ara wọn ni. Nǹkan tí mo tún lẹ̀ nípa yín nìyẹn. Ọba mi o, ọba ò ní correct ara wọn ní ojú.
Anybody tó bá wà ní public, tẹ́nìkan bá sọ pé nǹkan tó ṣe kò dá, má gbà fún.
Yes, because nǹkan ló máa fi máa sọ̀rọ̀ ẹ.
But tó bá ti dé corner, wàá sí ìròlé, wàá correct ẹ̀.
Òṣìwò wá ní ìgbà tó bá wà nígbà rẹ̀. Ọba, ṣé pé mo rí ìdí yín débẹ̀? Mi ò bá àwọn ẹlòmíì rí ìdí yín débẹ̀.
That is the key.
Yeah. Àìmọye nǹkan míì gan tó yẹ pé fún ara mi báyìí tó bá sọ but tó bá wà ní ọlẹ my own alone time, màá rò síwájú, màá rò sẹ́yìn, àná ìdá pé nǹkan tẹ́mi náà ṣe ò dáa, màá dẹ̀ ṣàtúnṣe níbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Láìlọ́dún mi kan nígbà kan lórúkọ òun ayébọgbọ́n. Ayé ní kòdù tó pọ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Má yẹ káyé mọ wí ẹ̀.
Ẹ̀kọ́ mọ scope ẹ̀.
O gbọ́dọ̀ dájú nínú ayé. O gbọ́dọ̀ jẹ́ onínúure. O gbọ́dọ̀ jẹ́ half. Tó bá fẹ́ ṣoore bíi pé wọ́n fòògùn mú ẹni. Tó bá fẹ́ dájú dájú bíi pé tó ti sàṣí ẹ̀. Ẹ̀ bẹ́ẹ̀ ni bó ṣe máa operate ayé nìyẹn. Tó bá fẹ́ ṣoore ẹ nígbà míì, wàá kàn ṣe bíi pé oògùn ló ń ṣe tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á sùn lé. Tó bá fẹ́ dájú anybody, dájú anybody bíi pé òkè ìwọ fúnra ẹ̀ gan òkè ń ṣe èèyàn pàlùjọ nínú rẹ̀. Láti dáyé òní lè predict ẹ̀.
Ìgbà. Ọ̀rọ̀ ilé ayé yóò gbọgbọ́n tó tọ̀ ọba. Because àwọn lẹ́yìn fún tó lé ayé yìí because àwọn kan
Ọgbọ́n la Ọlọ́run rán dá wa wá sáyé ká wá kẹ́kọ̀ọ́ ni.
Bẹ́ẹ̀ni. Ah,
A máa kẹ́kọ̀ọ́ kú ni o. Ẹ̀kọ́ ló pin. A máa kẹ́kọ̀ọ́ kú ni.
Wisdom is unlimited.
A máa kẹ́kọ̀ọ́ kú gbèrègede ni.
Àbí ọba.
Yìí dẹ̀ ń ṣe ibi téèyàn ti ń kẹ́kọ̀ọ́ jù. Ara ẹranko lèèyàn ti máa ń kẹ́kọ̀ọ́ jù. Nǹkan ẹyọ kan tí mo fi respect àwọn òyìnbó máa nìyẹn. Wọn ò fojú tẹ́ńbẹ́lú ẹranko.
Bẹ́ẹ̀ni.
Àṣírí tó pọ̀ jù nínú ayé, ara ẹranko ló wà. Wà á lọ gọ́gùn ọ̀bọ, wà á máa wo ọ̀bọ, wà á máa wo Wà á máa wo ìdílé tó fi ṣe.
Àwọn bọ́ọ̀bù ṣe ń ṣe.
Ẹ̀kọ́ wo ni mo lè rí kọ́ lára ẹ̀? Wà á lọ gọ́gùn aláǹgbá, wà á máa wo aláǹgbá ìdílé tó fi ń lọ, tó fi ń bọ̀, tó fi ń operate. Ẹ̀kọ́ wo ni mo lè rí kọ́ lára ẹ̀? The strongest ẹ̀kọ́ ayé, ara ẹranko ló wà, because Ọlọ́run ò kí ń fi nǹkan tí ó jẹ́ àṣírí sí ara nǹkan tí àwọn èèyàn máa focus. Nǹkan tí ènìyàn ò focus, nǹkan tí àwọn èèyàn kà kún lọ́lọ́run máa ń gbé àṣírí tó pọ̀ sí lára.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mo gbá research dáyé dé nìyẹn.
Ọba, ẹ̀kọ́ tẹ̀ wá mẹ́wọ̀n ọmọ àwọn Yorùbá náà ló sọ pé wọ́n ní kò ná gbọ́n sínú bíi tejò.
Bíbélì ló sọ bẹ́ẹ̀, jẹ́ ọlọ́gbọ́n bí ejò, kó níwà tútù bí àdàbà.
Bí àdàbà.
Wàá máa gbá èèyàn bọ̀tẹ́ ni onímọ̀ kó ń gbà ọ́. Mo ti ríbi téèyàn ti ń gbá èèyàn rí tó máa sọ wípé òun ló jẹ́ olóòótọ́ jù ní gbogbo àgbáyé.
Àbí tó lọ sọ pé kí ẹ mọ èkúté, wọ́n ní èkúté wàá jẹ́ wàá fàtẹ́gùn sí wàá jẹ́.
Yes, àwọn máa gé jẹ, àwọn afátẹ́gùn sí. So atẹ́gùn tó kí èkúntélé yẹn ní àwọn gọ́ọ̀mẹ̀ntì lóyìnbó lò. Wọ́n ṣe gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ fún yín, ṣùgbọ́n wọ́n á fi bílì pa yín. So Torí nǹkan tí ẹ̀yin wá tí ẹ ti rí yẹn kò ní jẹ́ kẹ́ ẹ feel pé ẹ san.
Bẹ́ẹ̀ni. Àní ro nǹkan tí a fẹ́, yeah, correct.
Ẹ ní rí nǹkan tẹ́ ń san yẹn because nǹkan tẹ́ ń wá ẹ rí.
Àrí ọba ti sọ lọ́jọ́ kan náà because everywhere lit, everywhere light.
Ẹ wo ẹ wo ẹ wo ibi ẹ wo ibi tẹ́ ẹ wo Ẹ wo ibi tẹ́ wà yẹn nísìnyí.
Now tó bá jẹ́ bí iná wa wàá sọ.
So ẹ wo bí bẹbẹ gbogbo bẹ̀rẹ̀ ṣe dán lọ. Náà kò sóye tó fẹ́ sọ pé kó san tí ò ní fẹ́ san.
Definitely.
Because everything pé síbẹ̀. So that is it.
Definitely.
Kí ìyẹn wọ́n bù yín jẹ, wọ́n fòfó ni.
Á jẹ.
Kí ìyẹn ẹ tó bá ti ní àwọn kí ìyẹn lọ́wọ́, wọ́n máa jẹ lọ nínú ayé.
So ọba, so irú, okay, so irú ẹranko wo ni ẹ mọ̀ pé different ẹranko ló wà, but ẹranko wo lèèyàn lè kọ́ ẹ̀kọ́ ní tó jẹ́ pé ó pé jẹ́ pé èèyàn lè kẹ́kọ̀ọ́ gidi lára ẹ̀, irú ẹranko wo ni?
Ẹ̀kìnìún ni. Ṣé rí ẹ̀kọ́ tó wà lára kìnìún? Ìdí ni torí ti kìnìún mo sọ pé mi ì like kí èèyàn máa kí mi. Mi ò máa like kí èèyàn máa rojọ́. I don't like story.
Yẹ kìnìún wọn bẹ́ẹ̀ rojọ́, ó máa target ẹ̀.
Straight straight point. Kìnìún, ẹ̀kọ́ tí mo kọ́ lára kìnìún ni wípé weak point yẹn ló máa lọ direct. Kò sí èlé tó kàn, kò sí èlé tó kàn bó ṣe ga tó.
Bẹ́ẹ̀ni.
Kò sí bẹ́ẹ̀ ẹranko yẹn ṣe lè ga tó, weak point yẹn. Ní kó dé ní kó dé ní dòdòǹdò àbí kó dé ní ẹ̀yìn èjìjà ẹsẹ̀.
Ipò ibi ọrùn, ibi bíbẹ̀ ló máa ń target.
Tó bá dẹ̀ ti dé mọ́bẹ̀ yẹn, ó máa dé ẹyin pamọ́ ni. Ó dìgbà tó bá ṣubú kẹranko yẹn kó tó gbẹ́yìn kúrò. Ó mọ̀ pé tó bá ti ṣubú, ikú pa. Kìnìún ẹkùn. So kò sáyè kábà téèyàn bá ti bá ẹ wíìrè gbè, wọ́n máa fẹ́ lose guard àwọn kan.
Ó máa lose guard, ó máa lose guard àwọn ọ̀rọ̀ kan tó lè lèmi náà ṣe ń like WhatsApp call too much. Ó máa lose guard, ó máa jábọ́.
Mi ò ráyè ẹjọ́. Go straight to the point, kí ló fẹ́ bá mi sọ gangan?
Yes.
Ẹ ọba, a ti máa wò yín ti pẹ́, a máa gbádùn yín. Ó pẹ́ tí mo ti fẹ́ bá yín sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ṣàngó fẹ́ pa ẹ́ ni, ta ló ráyè gbogbo orí yìí?
Ó sì kókó, kí ni kókó?
Mi ò ráyè. Ẹ ló ọba, mo ti fẹ́ nǹkan tí fẹ́ bá yín sọ rèé. Tó bá ti make sense, màá dá sí, tó bá ti make sense, mo já ìdànù.
Correct.
Tó kìnìún, weak point yẹn ni. Ẹ lọ sí kókó kí kọ́kọ́rọ́ gangan ni kó lọ inú kọ́kọ́rọ́. Máa pàgbẹ̀gbẹ́ pàgbẹ̀gbẹ́ téèyàn bá ti ń wíìrì gbèjọ, I hate you. Don't like story. Go straight to the point. So àwọn ẹ̀kọ́ tí mo kọ́ lára kìnìún pọ̀. So kò sí kìnìún òdẹ̀ kí máa ń bẹ̀rù.
Bẹ́ẹ̀ni.
Ó believe wípé ẹranko yìí máa
Òun lòun, bẹ́ẹ̀ni.
Eléyìí tó bá rí pé ó ga, wípé òun ò lè mú lọ́rùn, á mú lẹ́yìn èjìjà ẹsẹ̀, á dé yín mọ́ pa síbẹ̀. Tó bá ti yẹ̀ ṣubú, wóró ẹ̀ ló ń lọ direct tó máa
Báyìí á mú níbi kíní.
ó máa gbé wóró ẹ̀ sẹ́nu ni. Tó bá ti jẹ wóró ẹ̀ tán, ikú pa rẹ̀. So key ni ìgboyà, key point.
Ó wà fearless, ó wà fearless.
So that is it. And then ẹ̀kọ́ tó tún wà lára kìnìún, kí kìnìún tó mú ẹranko balẹ̀, gbogbo ara ló máa fi ṣiṣẹ́ o. Wọ́n máa yí bíríbírí ni. Bí ẹranko yẹn bá ń wọ́ lọ, kò ní dá lóhùn. Asá ìdẹ́yìn mọ́ síbẹ̀. Àmọ́ ó ṣàtúnṣe pé tí kìnìún bá ká lára wàá ṣubú sá.
Wàá ṣàṣubú ṣá.
Tó bá ti ṣubú, ikú pa. So key ẹ̀kọ́ pọ̀ lára kìnìún púpọ̀. So àwọn ẹranko lè máa ń kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Bí adìẹ bá ṣe kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀ kí ọ kí ọ kí ọ lẹ́gbẹ̀ẹ́ mi, máa farabalẹ̀ wo adìẹ yẹn ni. Kí ni nǹkan tí mo lè gé látara adìẹ yìí gẹ́gẹ́? So gbogbo àwọn kinní wọ̀nyẹn la kó jọ.
Fi di aláṣẹ ayé yìí. So èèyàn ò lè bá nǹkan tí Bíbélì sọ wípé Ọlọ́run lo ohun èlò aláìlágbára láti dààmú àwọn alágbára. Ọlọ́run lo àwọn òpè ayé láti dààmú àwọn ọlọ́gbọ́n. Níwájú àwa nísìn, níwájú àwọn ènìyàn, illiteracy ni wá.
Bẹ́ẹ̀ni.
But nǹkan táwa bá ṣe, graduate ò lè ṣe.
At all. Ṣọ́fẹ́ jí.
Ọba tó ń fi òpè dààmú ọlọ́gbọ́n. So that is it. Ilé ayé.
Ọba mi jẹ́.
Àṣà òfò ó ṣe tààrà. Kìnìún ló wọlé yẹn.
Kìnìún ló wọlé, ọba. Mo sáré lọ bá kìnìún yẹn ní, ọba mi. Ọba mi. Mo sáré lọ bá kìnìún yẹn ní.
Ó yọ. Wọn náà o ti ń dára bí ọba Solomoni, ó yọ lójijì.
Bẹ́ẹ̀ ni, ọba mi.
Ó yọ lójijì, ó ní tààrà. Mọ́nì owó ló wọlé yẹn. Má ṣe ó pọ̀ lẹ́bí yẹn pẹ́. Ẹ̀rí bí kìnìún sáwọlé tààrà. Ọmọ kìnìún nìyẹn. Ẹ̀rí bó ṣe ṣe.
Ọmọ tún ni o. Ọba, káwọn olówó kan tó wá wà mí báyìí, kó wá wò ó pé àwọn olówó lọ́wọ́, kó wá tọ kìnìún ńlá yẹn. Owó MCMB.
YMCMB sọ́tòkè kó wo bí kìnìún ṣe fẹ́ sáré wá. Wọ́n ṣe wóó. Kìnìún.
Ọba mi o, ọba mi ó sọ̀rọ̀, ọba Ọlọ́run. Ọdún wẹ́n ó á wish pé nǹkan tó ọba mi tí wọ́n notice kankan nípa life ni pé too much of iṣẹ́ rí òkèèrè lọ̀rẹ́ tí ń dùn, báwọn Yorùbá ṣe ń sọ, tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní súnmọ́ra yín gan, ó tún máa fa bí sí finish.
Àrífín máa wà and then ẹ máa sọ ara yín. Tí bá tún ayé wá, mi ò níyàwó sẹ. Girlfriend, open relationship mo fẹ́ sí.
Open relationship.
Wá Tó bá lọ ọjọ́ 3, máa lọ sílé ẹ̀. Ọjọ́ tí bá tún miss ẹ, máa tó pè ẹ́. Níbi mo ti wà ní sí Ondo State mo. Ẹ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni sà, ó láì kọ́ wọlé.
Ondo State. So ìjọ tí àìgbọ́n ìyàwó mi bá tó dá mi, màá tó lọ sílé. Tí bá yẹ pé tó fẹ́ sú mi, mo tó lè lọ sékòó. Mi ò láìkè máa tóbìnrin jọ máa wà.
For a long time.
Àbí mi àti máa tó bá ti lọ ọjọ́ 3, lọ sílé ẹ̀ kó tó padà wá. Bọ̀kájọ́ máa gbé yẹn, a máa súra wa. Bó bá jẹ́ ọ̀rẹ́ náà, ẹ bá ti ríra yín ojoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́.
Bẹ́ẹ̀ sí finish máa wà.
Bíbélì sì sọ̀rọ̀ yẹn. Ó ní fa ẹsẹ̀ rẹ sẹ́yìn kó lọ́dọ̀ aládùúgbò rẹ kó má bàa gàn án.
Náà bá ní ìpín nínú àwọn ìsìnkú rẹ̀.
Ó ní ìdíwé tí Bíbélì fi sọ. Fa ẹsẹ̀ rẹ sẹ́yìn kó lọ́dọ̀ aládùúgbò rẹ. Òwe ló sọ.
Avoid see finish ló ń pè, avoid see finish.
Yes.
See finish is a bad market. Èmi ò tiẹ̀ láì see finish, bàbá mi like èèyàn máa.
And class yourself.
Yeah, mi like èèyàn máa rẹ́rìn tán.
There is difference between ìgbéraga and class yourself.
Yeah, then boundaries.
Ìgbéraga òun ni wípé kán sọ wípé, "Hello, nǹkan tẹ́lẹ̀ ṣe kò lè dá ọ. Ace wọ́n bá mi sọ, mo ti mọ̀ tán." Ìgbéraga nìyẹn. But class yourself, ẹni tí o kí tó sọ wípé báwo ni, wá dọjọ́ mi ò wá kí.
Oh, yes now, because ó ti
O class ara ẹni yẹn, kì í sì gbéraga.
Yeah, báwo ni màá sọ pé báwo ni ṣé mo jẹ́ ọmọ inú ẹ̀ ni?
Ìwọ kan ò jẹ́ kankan, ìwọ náà o gbọ́dọ̀ ignore ẹ̀ lọ́jọ́ mi.
Definitely. Ah ah. Láì ṣe pé mo jẹ́ bíbí.
Ẹni tí ó mọ ìgbà tó ń bí ẹ, tó mọ ìgbà tó ń sì kó mọ ẹ, tó ń claim ọjọ́ orí. So o gbọ́dọ̀ jẹ́ kó yé wípé o kì í ṣe dìdìrìn, but in a normal way. Normal way bí báwo? Tó bá rí ẹ lọ́jọ́ mi, o máa expect pé kọ́kọ́ kí n bó ṣe kí n lọ́jọ́ yẹn, o ò ní wá kí. Tó bá dá ẹ lóhùn, wa náà wàá sọ fún pé báwo ni, mo dá padà fún. So a Kí ló dé kíní kan kíní kan, wà wá sọ fún yín pé Mr. Woman, ṣé ó wà níbi ìkómọ mi? How do you know that you older than me? Téèyàn bá ti kúrú, téèyàn bá ti di bí àìmọye ọmọ 30 years tó ti dàbí ọmọ 60 years.
Ah, ọba dáadáa.
Bí ilẹ̀ Ghana.
Jíìnì ni, jíìnì ni kinní yẹn. Jíìnì ni.
Yes. Àìdẹ̀mọye ọmọ 50, 40 years tó dàbí ọmọ 20 years.
Bẹ́ẹ̀ni.
Tó torí pé ó ti ṣe gẹ̀ẹ́lẹ̀ kan ṣe fẹ́ máa claim ọjọ́ orí níwájú mi, ṣàpàná pa á dà.
Bẹ́ẹ̀ni.
Eré ló pé.
Ọgbọ́n orí, ọgbọ́n ẹ̀ age kan tiẹ̀ làgbà right now because I
Irúfẹ́ kí lórúkọ ẹ̀ yìí, irúfẹ́ best yìí nísìn, best yìí, ẹ̀rí bó ṣe ṣe sáńkó, bó ṣe wà arúgbó ni bó ṣe wà yìí.
Ọ máa gbó. Ọ máa gbó gan, bẹ́ẹ̀ni.
Torí pé o ti ga ẹ̀sìn, pé bó ti fìrì gbọ̀n, kó wá wá pé best sí ò lè kí èèyàn ni, mo máa ṣépè sọ ni.
Bẹ́ẹ̀ni, correct.
Àbí kò yé?
Bẹ́ẹ̀ni ọba.
Àṣẹ ìpè sọ wípé hello Mr. Man, tó wà bẹ̀ nígbà tó ń bí mi àbígbà tó ti ga dànù bí ilẹ̀ Gálílì, wàá jẹ́ kó yé lẹ́sẹ̀kẹsẹ̀.
Náà bá wọn.
Tó ikọ̀ tó ń pè ní wọ kíláàsì ara ẹ nìyẹn, ó yàtọ̀ sí ìgbéraga. Ìjọ míì tó bá rí ẹ, á kí ẹ dáadáa, ìwọ náà wàá kí dáadáa. Mọ̀láì tó o bá ṣe fẹ́ lò míì, tó bá ti lò ráǹkì yẹn fún ẹ, bó ṣe máa lò lọ fún ẹ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tó mo fi sọ wípé àgbà tí kì í bínú làwọn ọmọ kékeré máa gbá etí ẹ̀ ṣeré.
Yes now.
Kì í ṣe òun lọmọ rẹ̀ pọ̀ jọjọ.
Ọ̀tọ̀ Ah, confirm.
Àgbà tó kì í bínú, àwọn ọmọ kékeré máa tẹ orí ẹ̀ mọ́lẹ̀ ṣeré ni.
Yes now. Uh-uh. Àwọn èèyàn, respect is reciprocal lọ́sọ̀ náà. Ṣé bẹ́ẹ̀ mi ṣe wà yín sọ lójú bí tí wọ́n ti ń rẹ́rìn-ín, mi ò rẹ́rìn rárá. Mi ò gbà ó lójú wọn, àwọn tó lè wà tó lè nà, you can't do that. Mm-mm. Ó lójú wọn tó lè dùn.
Ní àwọn olùkọ́ á gbàdúrà fún wa.
Ayé gbà mí ká sọ sáà.
Kábíyèsí
Ẹ káàbọ̀ sà, sí àlàáfíà lẹ wà sà?
Ọba àgbáyé wà.
Ọba Mr.
Ẹ ra sà o.
Ayé send request lẹ́nu ọba.
Ah, bàbá, inú mi dùn láti ẹ̀ ti láǹfààní àti gòkè kí n ní conversation pẹ̀lú yín.
Ẹ káàbọ̀ sà.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín o.
Àṣẹ o.
Torí ó ti pẹ́ tèmi ti máa ń tẹ̀lé yín. Mo dẹ̀ máa ń rí àwọn ẹ̀kọ́ kọ́ nínú ọ̀rọ̀ yín dáadáa. Ọgbọ́n tá a fún yín kò ní sọnù lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Ẹ kú iṣẹ́ takuntakun.
O.
Irú èèyàn bíi ti yín nínú ayé kò wọ́pọ̀. Èmi dẹ̀ jẹ́ èèyàn tó máa ń tẹ̀lé olóòótọ́. Torí Bíbélì gan sọ pé ká sọ òótọ́ bó tilẹ̀ wù kó korò.
Ó ní òtítọ́ ló máa sọ wá di òmìnira.
Bẹ́ẹ̀ ni. Mo like yín. Àwọn ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn, ọ̀rọ̀ tó lágbára ni. Èèyàn tí ò bá tiẹ̀ láṣìírí náà ṣà kò níbi tó ń lọ, wọ́n á fún ní límìtì inú ayé. Ẹni tí ò bá ti ní àṣírí, ó máa ní límìtì, wọ́n á ti mọ ibi tó fẹ́ gbọ́rọ̀ ẹ̀ gbà, wọ́n á ti mọ ibi tó fẹ́ gbé lọ.
Ọba, ń fẹ́ bèrè nǹkan tó bá ti sọ, nǹkan tó bá sọ tán.
Infinity Family, ó yá, ẹ béèrè.
Kí ni àṣírí gangan? Kí ni àṣírí?
Tàbí sínú ló tàbí sínú òróró fẹ́ra dátà mọ́ ni, kí lẹ sọ?
Oh, ṣé ǹgbọ́n mo ní kí ni àṣírí gangan, kí ló ń jẹ́ àṣírí?
Àṣírí ní ibi tí ó ti ń ṣe àṣeyọrí nínú ayé. Ibi tí àṣeyọrí ẹ wà náà ń pè ní àṣírí. Ibi tí àtijẹ àtimu ẹ wà, ibi tí àṣeyọrí ẹ wà, ibi tí ìrírí ẹ wà náà ń pè ní àṣírí. Ṣé ẹ mọ̀ pé from example ń sìn, tí bá wá sórí internet, mo máa sọ fún àwọn èèyàn wípé tẹ́tẹ́ lèmi ń ta.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ìwọ tó bá ti bẹ́ lé, mo ti mọ̀ pé o kàgbákò ayé nìyẹn.
Àgbákò àyè kò ṣe tí mo ti ń jẹ nìyẹn.
Because kì í ṣe tẹ́tẹ́ lèmi ń ta.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ nǹkan mi, èmi mọ̀ nǹkan tí mo ibi tí mo ti ń rówó. So now, ìwọ tó bá lọ bẹ́ lé,
Problem ẹ̀ nìyẹn.
o ṣàgbákò, because àṣírí mi ò lè expect pé kí wọ́n fi hàn ẹ́. Mi ò dẹ̀ fẹ́ mọ tiẹ̀. But mo gbọ́dọ̀ máa ayé fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu ẹ. Ayé, mo gbọ́dọ̀ rí kankan sọ fún ayé. Pé tó o bá sọ fún wọn, wọ́n fẹ́ máa wádìí ẹ. Wọ́n gbádùn ẹ mà.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni sà.
Tó o bá rí kankan sọ fún wọn, wọ́n sì máa wádìí ẹ. Ṣùgbọ́n tó bá ti lè sọ fún wọn wípé tẹ́tẹ́ ló ń ta, ẹ má dáàbọ̀ ẹ lóhùn jọ oní tẹ́tẹ́ ni tẹ́tẹ́.
Oní tẹ́tẹ́ ni.
Wọn ò ní wádìí ẹ mọ́.
Torí wọ́n ti mọ, wọ́n ti sọ fún wọn pé nǹkan báyìí ló ń ṣe. Ṣùgbọ́n tí wọn ò bá mọ ẹ̀ nànà tu ẹ, wọn ò rí kankan, wọn ò sọ kọ́kọ́ fún wọn. Bóyá ó ń ṣoògùn owó ni o, bóyá ó ń gbé kinní ni o, wọn ò ní mọ̀. "Ah, iṣẹ́ wo ni màá nìyí ṣe tó ń náwó báyìí?"
Ọ̀nà tó kàn fine báyìí.
Báwo ló ṣe ń ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí ń wádìí ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ń wádìí ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ń wádìí ẹ. Mo gbọ́dọ̀ gbé fàbù kan lé wọn lọ́wọ́ tó wọn máa jẹ kiri.
Wọ́n gbọ́dọ̀ máa ní kankan tó gbọ́dọ̀ máa jẹ.
Mo gbọ́dọ̀ ní nǹkan kan sá, mo gbọ́dọ̀ fún wọn lóúnjẹ tó wọn máa jẹ. Whether you like it or not, you need to give them what they want to hear. Yeah. So that is it.
Ọba ẹ ṣe gan ọba. So àṣírí tí àwa gbọ́jú bá tẹ́lẹ̀ before kan tó dé pé àbẹ̀rẹ̀ sí máa kọ́ wọn bẹ̀rẹ̀ sí ni máa tún bẹ̀rẹ̀ sí máa gbọ́n sí. Àṣírí táwọn ń gbọ́n pa ẹ̀ tẹ́lẹ̀ ni pé nǹkan tí etí mi ò gbọ́dọ̀ gbọ́, or probably like òun bóyá ó ń dó ọkọ ọ̀rẹ́ ẹ̀, ìyàwó ọ̀rẹ́ ẹ̀, something like that. Nǹkan táwọn ń pè láṣìírí tẹ́lẹ̀ nìyẹn.
Ẹ̀ àṣírí pọ̀ lóríṣiríṣi.
Oh, okay.
Àṣírí ò ní, àṣírí ò anything tí any from example ní sìn, bóyá èmi àtẹ̀yìn jọ sọ nǹkan kan tí a fẹ́ kéèyàn kan kó àṣírí ni. Àṣírí lọ lóríṣiríṣi ọ̀nà.
Ó ti gbọ́ ọ̀rọ̀.
But ayé gbọ́dọ̀ máa kọ́ kọ́kọ́ lẹ́nu ẹ̀.
Bọ́bá àwọn èèyàn
Infinity àgbà oyè.
Ọba, mo tún gbọ́kàn tó sọ pé má ṣe lògùn má mọ̀.
Bẹ́ẹ̀ ni. Má ṣe ní oògùn máa
Ayaba náà bà wà náà bà wà náà bà ó pọ̀ dànù dànù, ọba ẹ má bínú. Ó yá.
Ṣé ń bá mi?
Bẹ́ẹ̀ni.
Má ṣe lo oògùn máa mọ̀. Ẹni tó bá ṣe àṣejù ni wọ́n máa ń padà mọ̀. Ẹni tó bá ṣàṣejù ó máa mọ̀, ó máa ṣe lọ for life, kò ní anything, ò ní anybody ò ní mọ̀ pa. Anything overdo, ayé máa padà mọ̀. But tí o bá ti ṣe jù, ó ṣe ṣe káyé má mọ̀. Látìgbà tí Ọlọ́run ti hide ara ẹ̀ fún wa, tí ò sọ pé jẹ́ kó tiẹ̀ lọ test àwọn èèyàn náà, jẹ́ kó sáré yọjú sí wọn kó tó padà. Ẹ̀rí wádìí ni.
A tiẹ̀ lè mọ, a lè rí because nǹkan tó bá mọ̀, tó bá rí, ò ní mọ̀, ò ní wádìí ẹ̀.
O lè So that is it. Kọ́kọ́rọ́ ni.
Kí ẹ sọ bá?
Mo ní kọ́kọ́rọ́ nílé ayé sẹ́ẹ̀.
Ayaba náà bọ̀ wà ṣé wàá pa.
Kábíyèsí o, mummy Sino, mummy Ayaba, Mummy Láìtàn.
Mummy o.
Ẹ káàsán, ẹ káàsán ma, ẹ káàsán. Sheik.
Ẹ káàsán sir. Ẹ káàsán ọba mi ò, Kẹ́mi Ọlágún number one. Ọba. Ọba.
Láìpẹ́ mọ́mọ́ mi o in the building. Kí ló ṣẹlẹ̀? I play to ọba àgbáyé mi.
Ah, I pledge to my king to be faithful and honest, to serve my king with all my strength, to defend his territory and uphold his honor and glory.
I play to my king. To serve my king
So help me God. Kábíyèsí o. No, aláṣẹ his territory. The king of my heart, the man of my king, the man of my heart. Ẹ̀mí mi, ọkàn mi, I love you so much, my king. God bless you. I bless you that I met you. I am number one. I greet you, Mama. Good afternoon, Mama. I greet you specially. I am Solomon one. I am Solomon number two. Simply Zino.
Yeah.
I greet you, my sister. I love you. I love you. I love you sincerely. God bless you. Àwọn ní 400,000 tó fọwọ́ méjì gbé bottle water sẹ́nu. Ṣé rí mi?
Mo kí kábíyèsí.
Ṣé rí mi ṣá?
Mo kí kábíyèsí. Arọba fi lọ bá ń pa. Mo kí ní mo kí mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je.
Ẹ̀hẹ́.
Mo jìnnà síbẹ̀ lọ́wọ́ ẹgbẹ̀fà. Arọba fi lọ bá ń pa. Mo kí ayaba number one. Mo kí ayaba number two. Mo kí mummy Madam Lighton, secretary àgbáyé.
Chief Mrs. Ẹ fi gbogbo ẹ̀ sí mi. Chief Mrs. Ọ̀yẹ́láìtọ̀ tó mọ́tò.
Mo kí sàlédè àgbáyé ní comment section. Àánú Ọlọ́run ní fi yín lẹ́mà. Kábíyèsí, ẹ̀kọ́ lásán akọ́lá Jimmy ní sà.
Ó.
Mo ní dé láti Jímọ̀ nílé.
Ọba mi o.
Ṣé kí náà ẹ work?
Ó wọ̀.
Ṣé kí náà ẹ work?
Kábíyèsí, ẹ̀yẹ fi tó kulẹ̀ má wọ̀rí, ẹ máa gbọ́ bọ́ǹbù láìpẹ́ yìí.
Ṣáàlejò nífẹ̀ẹ́.
Ó máa yin wọlé. Kówà!
Ẹ má fọ, kábíyèsí.
Ẹyà mo sọ, ẹ wò, mo sọ pé kí aya ọba number one tó bá ti wà lókè, At least wọ́n gbọ́dọ̀ máa ní 1,000 coin. Gbogbo yẹn wọn palace òfin tí mo fi lẹ̀ nìyẹn.
Ó yá sáré tẹ.
Òfin tí mo kúlẹ̀ nìyẹn. She must have
Àfa ọ̀yà, àfa ọ̀yà, tẹ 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 kíákíá.
Mo sọ fún yín, wọ́n gbọ́dọ̀ ní 1,000 coin, wọ́n gbọ́dọ̀ máa wà ní àwa lè máa
Àfa máa tẹ̀.
Ayaba gbogbo yẹn mo palace, wọ́n gbọ́dọ̀ máa ní one thousand coin.
Fóònù fóònù mi yóò lè ṣe, fóònù mi yóò lè exchange.
Wọ́n gbọ́dọ̀ máa ní one thousand coin kan tó kúrò ní orí platform, any platform tó bá wà.
Mi ò ní. Ayaba, ẹ má bínú, mi ò ní kọ́ǹsì mọ́ ní tí mo ní nìyẹn, ẹ má bínú, ẹ bá manage rosa. Àwọn tí ó tẹ̀wó tẹ̀wó nìsín, ẹ má bínú, ẹ dákun.
Ẹ má wọrí.
Wọ́n máa bó.
Tẹ siblings ló máa bó sìn.
A máa bọ̀.
But ẹni sùúrù, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé tí iPhone ò lè change exchange kìíní?
Òye mi ọba o, ó ti sú mi o.
Àwọn ṣe ní báyìí.
Kò sí kò sí.
Ẹ ẹ torí
Bí Akínísẹ̀ ó pọ̀.
Adé Akin, God bless you.
Thank you so much. Thank you. Ah, ẹ ti rí ọba, ẹ ti rí bó
Thank you, sir.
Akálà.
ṣe ń jọ. Gbogbo yín palace members, ẹ jọ, as much as she's here, she has to 1,000 ẹ lè wá máa top ẹ, but ẹ máa kọ́ wa less than 1,000, please, ẹ jọ. Thank you so much. Thank you. Thank you. Ẹ yẹ ká máa respect ọba. Because tá bá rí ẹ bá rí wa bẹ́ ṣe wà yín sìn, àwa la represent ọba anywhere tẹ́ bá ti rí wa. So, tọ́bọ̀ bá síbẹ̀ tí mọ̀ pé táwa bá jókòó síbẹ̀, ọba náà ni. Ẹ jọ, ẹ kà máa fún woman yẹn ní special. Ẹ kọ́kọ́ dẹ̀ lọ́ máa wá sókè, wọn wá sókè lẹ́kọ̀ọ́ wọn kọ̀ọ̀kan ní. Yeah, she's so cool, like olórí number two ló pàṣẹ. Oh my God. Ọba kí ló dé tẹ̀lé exchange?
Èmi ò lè ra iPhone o. Ah, Samsung ni máa padà rà.
No, kì í ṣe mí o. Kì í ṣe mí.
iPhone ṣe na iPhone fún ṣe na.
Mo kì í ṣe.
Àkáǹtì Àkáǹtì ìyá Abigail fẹ́ ra coins, so mo ti lọ bá wò ó.
Really?
Kò sí.
O lè ṣe iPhone ò kì í ṣe. Tẹ bá ní coin kan, tẹ bá fẹ́ exchange sí gift kan, tẹ bá fẹ́ exchange, kò ní ṣe. Android nìkan ló máa ń ṣe. iPhone does not do it.
Ẹ pé mo ti wọ 23 ní ìgbà
So ní line yẹn, àwa ní 100 náà tún ráyé wá ní line yẹn, àbí?
Láyé ẹlẹ́mẹ̀wàá.
Ẹ nà ẹ mọ̀ kó lórí ká ní Samsung mi yẹn ń sìn. Orí Samsung mi yẹn mo lè exchange.
Jẹ́ kí n lọ wò.
Tí mo fi máa ń sọ fún yín ní gbogbo àyẹn sẹ́kìtì pé bí tálákà ṣe wúlò lẹ́yìn olówó náà wúlò. So àwọn oní 100, àwa náà tún wúlò nù ayé.
Bẹ́ẹ̀ni. No, ṣé Android ni àwọn Android yẹn ni wọ́n sọ Samsung Android? Ṣé kìíní tẹ̀yìn kó sọ́wọ́ yẹn l'Android?
Kémi.
Àwọn kìíní tẹ kó háwọ̀ yẹn.
Nǹkan wọ̀n sí mi o.
Ṣáwọn yẹn l'Android?
Nǹkan wọ̀n sí mi o. Android tí mò ń lò, ó máa ra fún ẹlòmíì méjì. Ṣé rò pé Android kú ẹ pé ni mò ń lò ní?
Android wo lẹ lò?
Hmm?
Android wo lẹ lò?
Tẹ ẹ bá lọ sọ́jà, ẹ lọ béèrè iye tán ta Note 40 Pro.
Ok, èmi ní kí n bá lọ sọ́jà, èmi four thousand 4 million.
Ẹ̀yin lẹ fẹ́ wá.
No, ẹ hold on.
Ẹ̀yin lẹ fẹ́ wá.
Ṣé èmi 4.7 million ní tí bá lọ sọ́jà?
Ẹran p ẹran p ẹran pa eyín lọ ọ́, ẹ lè ní kémi fúnra mi lọ sọ́jà kẹsẹ́ńdì owó ọkọ̀ sí mi tí n bá débẹ̀ kí n wá ṣe fídíò fún yín mà.
Èló ni Èló la Android yín lẹ́gbẹ̀ẹ́ Samsung? Ṣé mo tó ń ta Samsung yìí?
Mi ò ní Samsung òun, ṣùgbọ́n tí mò ń sọ fún yín ni pé ẹ̀yin lẹ ní àwọn oní Android pẹ́pẹ́.
Ìyá Abigail.
Ìyá Abigail, ọba ń bá yín wí mà.
Ṣé kí báyìí exchange ẹ̀? Mo ti báyìí lọ fi 100 wọlé. Ṣé kí báyìí sí?
Ẹ ṣe.
Ọ̀la Android nìkan ni iPhone ò ń ṣe.
Ó ti lọ bẹ́ẹ̀, bóyá máa tẹ géètì lọ bí eléwèlé.
Ah, ó pọ̀. Ọba ní wọ́n máa tẹ gift lọ.
Ẹ
Ẹ kọ́ bó láyọ̀ fọba mi náà. Ọba mi kàn kọ́kọ́ ṣe míàrún sọ́ba mi.
Má tẹ́jú gbogbo nǹkan tó rà 5,000 coins ni o. Gbogbo nǹkan tí
Kọ́tẹ̀ kọ́kọ́ bó láyọ̀ fọba mi náà.
Gift tó ti gbà. Nínú ti bó o.
Ọlọ́sẹ̀. Ọlọ́sẹ̀.
Lọ́wọ́ àwọn mọ́mọ́ mi à. Ọ̀yá.
Ó kàn mí lára. Mo ò lè exchange.
Ẹ máa bó lọ kó lọ fà.
Táàbù táàbù gan mo fi ń ṣe live.
Yẹn ni mò ń wà.
Tí a lè dì ló ya sápá yìí ní gbogbo palace yìí.
Ọba woman yẹn ò mọ̀ ṣe ni.
Mi ò rò pé send mi ò rò pé mi ò rò pé send gift.
My king, my king, my king, King Solomon of all universe, former Talofeku Baba Gbowan, Twile, Twile, I love you so much, my king.
Tí a lè dì ló ya God bless you.
Love your husband.
Nǹkan tó bá dé máa sọ náà ni a ní love your husband.
Love your husband. Ẹ̀yin olórí, mo kí yín.
Infinity. Wọ́n bo.
Ah ah.
My sẹ́kẹ́, mílì mi, ẹ wálẹ̀.
Yes, ma. Ṣé wàá pàjáre?
Infinity bo.
Thank you, Infinity.
My shake,
God bless you.
ẹ jàre lọ.
Na challenge ṣé lọ́gẹ̀ kọ́ kí
Ìdọ̀bálẹ̀ ni mo wà for the first time tí mo rí pé náà fún máa tọ̀nù yàrá ọ̀dọ̀ yìí.
Ẹ mo ní sẹ́kẹ́ mi mílì mi, ẹ gbọ́ ni, sẹ́kẹ́ mi mílì mi.
Wà mí gbọ́, ó kàn mí lára ọ̀rọ̀ tó bá
Ah, wọ́n ti kọ́kọ́ kí yín.
Ṣé kí n bẹ́ẹ̀ ni?
sọ mo gbọ́.
Ah, wọ́n ti kọ́kọ́ kí yín.
Ṣé kí n bẹ́ẹ̀ ni?
Mi gbọ́.
Blue bí náà yellow.
Kí ló dé mo wà mí wá sí ilé gan ilé patient mo wà ọlápọ̀ bò ní jẹ́ pa kámẹ́rà ní káyé láìpẹ́ yín tèmi mo wọ̀ máa pa.
Tó bá pẹ́ nu ilé lẹ wà, blue ló máa tàn.
Mama mia in the building, mama mia.
My chair lady. Oh God, man. Ah!
Oh God, man.
Ẹ̀bọ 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 ẹ̀bọ.
Bó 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 bó.
Ebo, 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 Ebo. Oh God, man. Wow. Thank you so much, sister. I love you.
Mo wá mo a ní gift yẹn sẹ.
Thank you. Àfìgbà tí mo padà kẹ́rù kúrò lé mi tí mo kẹ́rù lọ sí ààfin ọba.
Sasino ti mú wa ọkọ wọn ẹgbà yunifásitì ẹ̀ ń bo kiri tọ́ba náà bá gba gift bó ṣe ń bo kiri nìyẹn.
Yóò ní rí mú mi o. Ẹ ní mí o, ẹ ní mí.
Ọlọ́sẹ̀. Ọlọ́sẹ̀. Àfìgbà tí mo fi train, oh God, man. Wow. Tí mo fi train kẹ́rù lọ. Tí mo lọ kà pledge fọba. I pledge like. Chale díẹ̀ mọ̀ ọ̀rọ̀ tó lọ sí, I pledge ló lọ sí.
Àpẹjì ló ń lọ o.
I pledge ló lọ sí.
Ayaba náà bá wà, ó pọ̀ sẹ́, náà bá wà, náà bá wà, náà bá wà.
Thank you.
Ó yá ẹbọ kó lọ fà, ó pọ̀ sẹ́. Gbogbo wa máa bẹ̀rẹ̀ sí ní máa fà á já fúnra wa níṣẹ́.
Ọlọ́run ó dẹ̀ máa ó máa dùn kí ẹ̀kan máa lighting galleries àwa fún wa.
Máa lighting gallery.
Yeah, ó máa better. Àti ọ̀gùn àwọn táwọn ń bo fún ta gan wọn ò mọ iye ẹ̀.
Ẹ, ó ti yé yín nǹkan tèmi ṣe máa ọba mọ̀, ọba ló yẹ kí n dé level yìí. Na ọba let me dey this level, I swear. Ọba ló yẹ kí n dé level yìí, ọba ni máa ń gift. Mi ò like mi kúrò ní level mi tí mo wà yẹn àtẹ̀yìn tí mo tún mọ̀ palace àfẹ́kọ̀ àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan tó yẹ pé mo kọ̀ kọjá ní live wọn tó yẹ pé mo mọ̀ pé màá kàn sọ kinní yẹn fún wọn.
Àwọn náà sure, yeah.
Ẹ tí mo mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn báyìí ọba ni o. Mi ń lọ sí láì mélòó là ń ṣe gbogbo àtàwọn palace nígbà yẹn. Ọba kìíní káàdì yẹn ẹ ní ìhùn lọ́mọ afọ àyè kí fún yín ní ìtọ́wọ́ mi báyìí náà.
Wàhálà ó dẹ̀ ń kan mi lára ṣá, kí ni mo fẹ́ lè fáyé mi ṣe ná?
Ẹ kì í fàfà ní ìtàn mi ẹ jẹ́ òun náà. Mo ní mo ń bọ̀.
Mi ò jẹ́ kẹ́ rí gift ń bọ̀rọ̀ ni.
No, ní tí mo ti rí ṣe mi ò ṣe 80 coin ló kù mí báyìí sọ̀rọ̀ mo ń bọ̀. Mo ń bọ̀, mo ṣe é sìn.
Ti ẹjọ́ nígbà téèyàn bá ń jẹun táwọn èèyàn bá ń búyàn pọ̀ lóúnjẹ ìyàlẹ̀ yẹn, ẹjọ́ kí ni kéèyàn ṣe?
Kó máa jẹ́ lọ ni káwọn kébí máa pa àwọn kan lọ àwọn kan ní tó bá ti pè é ní olóúnjẹ ìyá yín mẹ́pọ̀ wọn lélẹ́ bí ìyá.
Ok, ẹ ṣeun Madam Sino, God bless you ma.
Yes, mo ń bọ̀, máa yìí load later. Mi ò rí ṣe mọ́ bóyá tẹ̀lé mo ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn ó ní error. Mo ń bọ̀. Màá tún tún ṣe lódà wọn. Jẹ́ kí n fún chairlady náà. Ok. Ó ti
Gbàyè gbàyè mo bá mo bá.
Mi ò tí ì máa rí ṣe later. I think because of my okay, light thunder. Ẹ̀hẹ́n, mo ṣàfihàn wọn gbà mí. I think I don't.
Mo fẹ́ wò bí mo lè lọ ṣe kinní yẹn nìbọn kò work.
Ayọ̀ bá ń bò ó.
Kábíyèsí mọ́ o.
Ẹ wo.
Ẹ ṣé o.
Ẹ bó lọ.
Wọ́n bó kó lọ fà ní o.
Pọ̀ sẹ́ sẹ́ ẹ bó lọ, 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 ẹ bó, ẹ bó, ẹ bó, ẹ bó, bó bó.
Number one. Kò ní bàjẹ́ mọ́.
Ọba mi, ọba mi àtàrà na five and six.
Light thunder, you know man gift gan.
Wàhálà ó kàn mí lára.
Ah, ẹ máa ń gift gan. Ẹ máa ń gift gan. That's one thing about you. Ah, no, ẹ máa ń gift gan.
Lighton eléyìí tẹ́ máa ń gift tẹ́lẹ̀ níbo lẹ ti ń rí yẹn?
So,
Ẹ gbàyẹn Samsung mi ń ṣiṣẹ́, fóònù mi ti crash láti Monday, kò tàn mọ́.
Ẹ wálẹ̀.
So fóun lè fi ń ṣe live.
Ọba mi ẹ ti understand. Ká ní Samsung mi wà lọ́wọ́ mi ń sìn báyìí. Bó ìwà pọ̀ lórí life by my exchange.
Èmi náà máa exchange gbogbo gift tí mo ní yẹn náà mo exchange about how much, 40,000, 48,000 coins mo exchange mi lè gbà.
But iPhone eléyìí sìn táàbù ni mò ń lò. Táàbù younger sister mi tó wá sọ́dọ̀ mi, òun táàbù ẹ ni mo fi TikTok sórí ẹ̀ ni mò ń lò báyìí sìn. iPad ẹ ni. Ẹ bo ẹ bo ẹ ṣèdí ẹ ah kámẹ́rà mi dà wọ́n kú.
Ṣèdí yẹ̀yẹ̀.
Ṣèdí ẹ yẹ ṣèdí. Ẹ ayaba mo fún yín ṣèdí ẹ yẹ.
Bẹ́kú náwó fa.
Ah,
Ẹ ṣé gan ma, God bless you.
Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò o.
Ẹ̀bù bẹ́ẹ̀ sì ló mọ kí ni yẹn sọ. Ẹ̀bù ẹ jẹ́ kí o ṣọ́ send request.
Ibi tẹ́ ti mú ẹ̀ ní ibi tẹ́ ti mú ẹ̀ ní mọ̀ bẹ́ẹ̀ o.
Jẹ́ wò ná.
Mo palace, mo ti no, mo ti ń gbé àwọn.
Bí a mo lè log in.
Ẹ káàsán sà, ẹ káàsán gbogbo
Thank you, Mama. God bless you, Mama. Thank you so much. God bless you, Mama.
Sister Zino, ẹ káàsán mà.
I got some, ma.
Ẹ ra mà. Sheik, ẹ ra sà.
Ebo, ebo, oh, ma.
Ṣé ti kí lady? Ṣé ti kí four point seven àbí five point two?
Jára yín. Mọ́mí ẹ jára yín, ẹ jára yín. Kẹ tap díẹ̀ kẹ́ tó wá kẹ̀kẹ́ tá ẹ jára yín.
Ṣé ti kí lady 5.2 million?
Ah,
Ẹ jẹ́ jára yín, ẹ bá dé àkódà.
Ẹ kọ́kọ́ kí ṣá lady
Wọ́n ò tí ì rí ibi tó ti máa jára wọn ni.
Mi ò ríran ni.
Ìgò yẹn ò jẹ́ kó tètè rí ibi tó ti máa.
Mi ò ríran ni.
Ẹ̀hẹ̀n. Ó ti di wọ́wọ́wọ́.
Yo, ẹlẹ́kẹta.
Fifty thousand
Wọ́n ò gbọ́dọ̀ sọ lẹ́lẹ́kẹta o, ẹ máa sọ 50K o, ẹ jẹ́ jára yín kíákíá.
Ẹ mọ ọ̀ lè sọ lẹ́lẹ́kẹta jẹ.
Wà yẹn ti jára ẹ̀ lúlàsì.
Ọba mi ògo.
Ẹrù.
Ẹ káàsán sà.
Ṣe rí challenge.
Ọmọ rò béèrè.
Ayaba number one, ògo àgbáyé, ẹ káàsán mà. Sẹ́sí sínú mi, ògo, ògo tí ò gbọ́ nánà, ẹ káàsán mà.
Ẹ ká sọ sà.
Jálè di mi.
Ẹ bẹ ṣe gan ma.
Ògo tí ò gbọ́ náà.
Ògo jálè di ògo burúkú.
Ma, olórí ẹ ṣe gan ma. Mr. Mr.
Ẹ káàsán mà.
Best, ẹ bá ti fẹ́ kí mi, ẹ má máa porúkọ mi jẹ kan lọ lẹ́nu títí yín o, ẹ̀kan péré.
Láìtàn mi.
Lẹ́nu ẹ̀yìn ní wọ́n 1K.
Ògo burúkú, ẹ káàsán mà. Ọ̀gá àfà.
Ògo tí ò gbọ́ náà.
Ọ̀gá àfà Sheik.
Ọ̀gá àfa one.
Ọ̀gá àfà wa ògo, ẹ káàsán sà.
Ọ̀gá àfa one. Ti fi wọ́n sẹ́yìn ẹ̀.
Mo rò pé ẹni fọ́gà mo rò pé ẹni fọ́gà àgbà ọ̀gá àfàs orúkọ mi nù.
Ọ̀gá àfà gbọ́dọ̀ wà ń bẹ́ẹ̀.
Ọ̀gá àfa one. Ee, ẹ máa gbà mí o. Ọba, mò ń bọ̀, ẹ jẹ́ lọ wò bí mo lè log in pẹ̀lú browser.
Wọ́n ní kẹ́ tap.
Bí mo lè ṣe pẹ̀lú browser.
Wọ́n ní kẹ́ tap, ẹ fi challenge no vex sílẹ̀, ẹ̀yin ẹ̀kọ́ máa tap.
Tap, ìwà mi ò dáa, ẹ tap díẹ̀.
We go hold on before I go fit put money o. I dey come.
Ni wọ́n jẹ president Nàìjíríà, Nàìjíríà ó ti di small London.
Wọ́n á ti fọ gbogbo ẹ̀ mọ́. Wọ́n á fọ Nàìjíríà mọ́.
Ó yẹ gbára yín mọ́lẹ̀.
Ẹ ti máa tún lù ṣe ni mò ń sọ pé Nàìjíríà ó ti dá gan.
Ó yẹ ó dàbẹ̀ kò jẹ ẹ̀yìn, ó ti lọ.
Bí tí mò ń sọ nìyẹn. Ah, mo ní tẹ́ bá jẹ president, Nàìjíríà máa dá gan.
Aunty Biliki, Aunty Nífẹ̀mí, ẹ káàsán mà.
Ọlọ́run.
Ẹbọ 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 ẹbọ.
Ẹ̀mí yẹn látàyé àná pípẹ́ tí fi ń dára.
Ayaba number one, Sexy Sino, Sheikh Ahmad, Mr.
Ẹbọ lọ.
Best.
Lóńgẹ́ Bukola ògo.
Lóńgẹ́ Bukola.
Bukola àfẹlẹ́bù òbò àgbáyé.
Why? Ẹbọ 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 lọ, ẹbọ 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 lọ
Ó pọ̀ ó pọ̀ olórí number one náà ń bò yẹn, ó pọ̀ ó pọ̀.
Ẹbọ lọ, ẹbọ lọ, ẹbọ lọ, ẹbọ lọ.
Gbogbo olórí ẹ wo kíní ọba, ẹ wo kíní ọba kẹ́tọ́ bò ó.
Olórí number one.
Ẹ wo gallery ọba. Ah, fireworks olórí lọ bó.
Ọba mi ṣé mo ní tap.
Ọba ti bá wọn bó galaxy. Kódà yẹn máa kúrò ní gallery ọba.
5,000 ẹ̀yìn kábíyèsí láwọn ṣe sọ́dọ̀ wọn báyẹn sódà sì máa kù báyẹn torí tán bó ti pọ̀.
Ẹ ó ti pọ̀.
Mi ò sí sọ́dọ̀ gift tí wọ́n gbà ni mo fi ṣe o.
Ayaba mi ògo.
Wọ́n exchange.
Ògo burúkú. Ẹbọ lọ.
Gbogbo tí ò gbọ́ náà.
Ẹbọ bẹ̀tì wáì ẹbọ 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 lọ.
Ẹ bó. Bẹ̀tí wá. Bo bo bo.
Ẹbọ lọ.
Ẹ bó lọ.
Ẹbọ. Thanks so much, ma. Mo really appreciate o. One coin nísìnyí ₦250 times 14, no be small money. God bless you, ma. I appreciate you, ma.
Ti ra coin kọ̀ọ̀kan káàkiri online
Ẹ tún mú calculation, ẹ tún mú calculator wọ.
láti wá mọ iye tó jẹ́.
Tipẹ́.
Ẹ bó.
Tipẹ́ tí
Best ò ní pààyàn. Best ṣe ẹ tún padà yọ calculator tí ní àbíbò lẹ ṣe wá mọ̀ báwọn.
Sometime kéèyàn bá lè mọ iye tó ti ná.
Ọlọ́run ní jẹ́ àmọ́ iye tá náná máa ń sọ ẹ̀yin lẹ fẹ́ mọ iye tẹ́
Abẹ́ power line mo ti ń ṣiṣẹ́, so èèyàn gbọ́dọ̀ fi calculation sí.
Wàláì. Kò ní dá fáwọn tó ṣe iPhone.
Nigeria.
Yeah, it's not just working.
Yeah, iPhone. Yeah, iPhone in Nigeria.
He's telling me to go and kí ló ní ó ní kí n tẹ̀ lọ máa wá kinní kan, i kinní kan.
Yeah, iPhone in Nigeria nìyẹn.
Ẹ̀tàn gbogbo àti máa ń fi
But iPhone in
Kò ṣ
gbogbo àti máa ń fi iPhone yẹn ṣe TikTok náà, ẹ lè gbádùn ẹ̀ láyé. Mo ní kò sẹ́ni tó kọ́ mi nígbà mo lọ ta 12 Pro Max tèmi dànù, mo fẹ́ gbẹ̀mí mi. Ìní tí wọ 10 minutes lórí TikTok yóò tún máa gbé lẹ́tà wá, ó lè lóun fẹ́ dágbére fáyé.
Mo dẹ̀ ní kinní tí mo lè exchange o. Mo ní coin. Gbogbo gift tó bá fún mi ní other time, ó sì wà lórí kinní mi.
Ó yẹ wà ń bẹ̀.
Eh,
Tó bá ní 100 lọ́dọ̀ yín bẹ̀ yẹn kí exchange kẹ́ ṣe sórí fóònù kẹ̀dẹ̀ exchange.
kò sí anybody tó ní 100, èmi nìkan mo ń dágbé náà. Èmi àtọmọ mi nìkan ni.
Tí gbogbo àwọn obìnrin tá à ń rí yẹn tẹ́tú ti lé wọn dànù.
Àbúrò mi máa ń lọ bí iṣẹ́ náà, ṣẹlẹ̀ kókó máa wá lé ni. Ó máa ń lọ bí iṣẹ́ náà.
Ok.
Ẹ ó máa lọ láàárọ̀, máa dé ní títí 5:36 ńsìn adé.
Ẹ̀kọ́ tó fẹ́ dákú sísàlẹ̀.
Kọ́ fún wọn lẹ̀ sálẹ̀. Wọ́n gbọ́dọ̀ gbé ìyá ẹ̀ sókè.
Àáfàá ní kí gbogbo yín lọ fọkàn balẹ̀ pé àwọn máa bó káàdì láìpẹ́ o.
Ọba mi àfáà ń jò.
Ẹ lọ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀.
Kábíyèsí ṣe ẹ̀dẹ̀ rí pé wọ́n ti gbé wálẹ̀ dáadáa báyìí.
Àtẹ̀bẹ́ kan jẹun lẹ́ẹ̀mẹ́ta léde. Àwọn kan lọ́rùn wọn gùn bọ́rùn àpọ̀tán wà nísàlẹ̀.
Nígbà yẹn tó ti wà níbi iṣẹ́ olópò wọn nìyẹn.
Wọ́n mọ̀ yìí bóyá ẹ̀mẹ̀rẹ̀ ni, bóyá àjẹ́ ni, ìgbà míì máa fáìn, ìgbà míì máa dàbí arúgbó. Ẹ bọ́rùn ẹ ti ẹ̀ nà.
Ṣé ló ń kẹ́sà?
Arúgbó ló jọ lónìí, ìyá arúgbó.
Ìjọ tó bá ti over stress ló máa ń gùn lọ́rùn báyẹn bí ìgò magi olómi. Ara èmi. Kábíyèsí nígbà tí n bá ti pé mí kábíyèsí lémèrè ni mí pé ìgbà tó bá ti yá mo máa ń gùn lọ́rùn bí magi olómi.
Wọ́n fẹ́ jẹ́ nǹkan tó wù yẹn ló kéré jù.
Ṣé rí bí mi ò ṣe gbogbo nǹkan nú ayé, ọwọ́ kí n jẹ ẹ̀ẹ̀kan abẹ́ méjì mi léde, màá jẹ́. Bẹ́ẹ̀ bá jẹ́ rí gbogbo nǹkan sínú ayé, màá jẹun.
Ṣé á lè di ẹ káàsán mà?
Ayaba number one kan ló yẹ kí kọ́kọ́ kí. Ayaba number one kan ló yẹ kí kọ́kọ́ kí.
Wọn ò sí ń bẹ̀, wọn ò sí ń bẹ̀.
Wọ́n ń gbọ́ yín.
Ṣé á lè di ẹ káàsán? Background yín ló dì sí fún mi. Mi ò rí náà blue ni. Ká ní mo rí náà blue, màá mọ̀ pé wà ń lé.
Kí lẹ wá mì? Ṣé wá sọ ni pé ṣáà lè di òróró ra gílọ́ọ̀bù funfun ni?
Àáfà èṣù lọ̀tá yín, èṣù lọ̀tá yín. Mi ò sọ bẹ́ẹ̀. Ká ní iná blue yẹn ni màá ti mọ̀ pé wọ́n wà ń bẹ̀ tẹ́lẹ̀.
Sorry.
Tí àlejò tí ò rí sí.
Ọba wàhálà ilẹ̀ ilẹ̀ máa ń jẹ́ káwọn àwọn kọ́ máa respect mi gbà mí, ó dẹ̀ máa ń dùn mí.
The way tí bá fi sọ̀rọ̀ sí yín sí, bẹ́ẹ̀ náà ni ẹ máa ṣe kára máa yé yín sí kẹ̀lẹ́ yín náà lè máa bó láyọ̀.
I'm gonna try my best, my king.
Tí mi bá sọ̀rọ̀ sí yín bẹ́ẹ̀ yẹn, ẹ ní kó lójú kan. Ẹ máa rò pé bí wọ́n ti bí.
Omi adágún ni mí àbí?
Àwọn wo nìyẹn? Ẹ́? Ẹ àfa aago mélòó ni bọ́ọ̀lù alẹ́ máa bẹ̀rẹ̀?
Ó dà pé mo ń bọ̀.
Ẹ káàbọ̀. Ẹ ti ra dé. Jollof rice. Ìgbàdẹ́ ti wá ra jollof rice wá ń sìn. Tẹ bá kàn sí gbàtàjì bá la fẹ́ jẹ. Ẹ sì lọ máa.
Wọ́n máa bẹ̀rẹ̀ kábíyèsí.
Time.
Okay.
Àwọn wo ló máa gbá?
Action film máa bẹ̀rẹ̀ ní 7:30. Chelsea àti Man U máa play ní 8 o'clock àbí 8:30.
Ọjọ́ máa yí. So, wá go.
Mo wà sure pé Chelsea máa na Man U.
Draw náà máa gbá.
Ní ó lọ́nà.
Anumọ̀ inú lẹ̀.
Èmi ò kí ń ta àwọn, èmi ò kí ń gbé àwọn bọ́ọ̀lù yẹn mọ́. Bọ́ọ̀lù tó máa ń gbá lóru lèmi máa ń gbé.
Èmi ò tiẹ̀ ta nǹkan kan mọ́, gbogbo áàpù yẹn mo ti delete àfi tí mo fi ń wò ó nìkan.
Ayọ̀ ọba, ẹ káàsán mà.
Àti handicap tó lọ kọ́ ní comment section. Kí ló dé wálé tẹ lọ kọ́ handicap lánàá?
Pàtàrọ̀ mà.
Ìsàkìsàkìsà lè rọrùn wọ̀.
Nick, kí ló dé fi lọ kọ́ handicap lánàá?
Ah, ó normal now. Èmi èèyàn máa ń nímọ̀ nípa nǹkan, kò túmọ̀ sí pé tí èèyàn bá nímọ̀ pa lèèyàn máa ń ṣe nà.
Reality.
Ẹ ti gbá handicap ẹ̀ ní gan.
Ọmọ ojú oúnjẹ ń bẹ́ẹ̀ wọ́n ti ló pópònú ni mí, mo ti fi gbogbo owó jẹun.
Àfọ ẹ ok. Yeah.
Aṣọ wà.
Jù ló máa ń pè ní inú laṣọ wà.
Okay. Bye.
Kí lẹ sọ láìtàn?
Jẹun jù ló máa ń pè ní inú laṣọ wà.
Èmi jẹ́ wá jẹun jù, oúnjẹ wọn bá mo máa ń jẹ bọ̀, mo láìkì ẹran. So téèyàn bá ti wá ń jẹun jù,
Ẹran lè ń jẹ báyẹn, right?
Wọ́n máa yẹ ẹsẹ̀ rẹ̀ mú jẹ. Wọ́n máa ní inú laṣọ wà.
Ṣé lélẹ̀ àbí normal ẹran? Ṣé kéne? Can I have it?
Ibi ẹsẹ̀ bọ̀kọ́tọ̀.
Thank you.
Bye.
Yeah, bye, baby. I love you, bye.
Ẹ̀yìn pa ìgbà táwọn bá máa délé bá wọn lè ní dómi ijọ́ 8 làwọn ń wọ́ọ̀mù jẹ. Wọ́ọ̀mù sẹ́ẹ̀ tẹ́ fẹ́ jẹ.
Àfáà ẹ̀ kí n gbàgbé ọ̀rọ̀ o.
Yẹn, ọjọ́ yẹn lẹ tún bá àwọn olówó kan san owó. Ló ń gẹ́ wọ́n dẹ̀ gbọ́n wọn ìbá tálákà sanwó.
Sọ̀rọ̀ yìí pa àfáà máa ti sọ tó 22 times. Wọ́n mì ní burúkú.
Ló ń gẹ́ gan, ó look stressed out lénìí. Ó look stressed.
Mo wà over stressed over.
Secretary ń ti gbé wọn ni.
Ẹ wọ ọrùn, I'm over stressed, like over stressed.
Ọmọ òòṣà, ẹ káàbọ̀ sà.
Àwa nìyẹn.
Kí lẹ ní fún wa sà?
Ah, oògùn náà mo ní fún yín.
Sá.
Mo lóògùn ni mo ní fún yín sẹ́.
Kábíyèsí wọn bá yín wí sà.
Ṣé ẹ ti béèrè question tọwọ́ lọ́wọ́ wọn ní irú oògùn wo? How? Ẹ dẹ̀ béèrè.
Ah, àwọn oògùn àwúre náà ni àwọn oògùn rírí ṣe náà.
Èmi rò pé kò sáǹfààní fún èèyàn láti máa polówó láìsí.
Wọ́n sọ fún mi pé bá polówó ọjà ni.
Àmì ìpolówó ọjà, wọ́n béèrè nǹkan tó wà nílẹ̀ ni.
Ẹ secretary take over, kì í ṣe àfa kì í ṣe tá a fa ṣe.
Kí lẹ sọ?
Okay, Mr. Omorisha.
Èmi nìyẹn.
Kí lẹ ní wá ṣe lókè sà? Mr. Omorisha, kí lẹ wá ṣe lókè sà?
Mo kàn ní pé kí wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí náà ni.
Okay, nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé àwa táwa ń bìbà á sanwó láti wà ń bí ni, so ẹ lè stay long lókè until tẹ bá sanwó àti wọ palace. So even oògùn tẹ́ni ẹ fẹ́ polówó yẹn gan, ẹ lè polówó ẹ̀ until tẹ bá make payment.
Ṣé wọ́n sọ fún yín pé wọ́n fẹ́ polówó oògùn ni àbí wọ́n fẹ́ júwe oògùn?
Payment máa ní ìgbà.
Wọn náà fẹ́ polówó nǹkan táwọn oògùn táwọn ń tà.
Fún mi láṣọ, fún mi láṣọ. Ó ti yẹ bọ̀ nǹkan tí mò ń ṣe lọ́wọ́ mi, nǹkan tó ń béèrè lọ́wọ́ mi, so ó dẹ̀ mo dẹ̀ wò pé ó bára mu so.
Wọn náà fẹ́ júwe o. Tẹ fẹ́ júwe oògùn ní dádì àbẹ fẹ́ polówó sà?
Ẹ̀yà ajá kẹlòmíì wọlé. Mi ò ráyè ẹjọ́.
Me Lighton, BTC wallet ẹni ẹ fẹ́ gbà lọ́wọ́
Ẹ̀hẹ́n, síbí ẹ máa fún wa ní gbogbo kinní yẹn.
Nítorí ẹ̀ mo ṣe pè wọ́n lórí WhatsApp lánàá, sọba ló ní kí n pè.
Wọ́n máa save.
Wọ́n ti send ẹ̀ lánàá, tó bá ní kán send ẹ̀ yẹn.
Ẹ̀hẹ́, ẹ máa bá a send gbogbo kinní yẹn. So màá ní copy ẹ̀ tó bá ti ní ìdẹ̀, màá kàn máa fún wọn. Títẹ̀ kan máa dúró dé yìí. So ẹ̀yin kàn máa receive ẹ̀, ti understand?
Yeah.
Màá dẹ̀ drop notification fún yín. Alright, ẹ̀yin náà lè dìímú, anybody lè dìímú, anybody lè wà ní orí box nígbà tí ẹ send sẹ́mi náà ṣá, ẹ jẹ́ kí n ní copy. Ẹ ṣé.
Tó bá mọ tó bá yẹ pé nǹkan tó lè send, wọ́n lè send ẹ̀ sí group náà.
Ṣé wọ́n lè send ẹ̀ sí group ní simply no?
Okay. Now send the whole information. The Zelle, the whatever, cash out.
Nǹkan tí mo sọ náà nìyẹn, gbogbo ẹ̀ at the time, yeah.
I'll send it now. I put it in the group.
Mo fò
Má send sínú, má send ẹ̀ sí group o.
Ẹ ṣe ń personal, ẹ kọ́ fún àbí mélòó kan.
Send ẹ̀ sí Send ẹ̀ sí láìtàn nìkan.
Okay. Okay.
Tó bá ṣẹlẹ̀ lọ́la, àwọn làwọn àwọn tá a fẹ́ gbé.
Ọba.
Kábíyèsí, tó bá jásí pé èèyàn kan fẹ́ fún wa lówó, tá a bá pe láìtàn pé kánjọ kan bá wa fún send ẹ̀sẹ̀ nìyẹn ńkọ́?
Èyí ti gbé ọ̀rọ̀ yìí.
Kábíyèsí.
Simply lè máa lọ bá ń sọ yẹn.
No, kọ́ ẹ pé wọ́n sí online ni mò ń sọ ẹ̀wọ̀n tí sínú tán bá wà online.
Àfà, kí lẹ̀ ń jẹ? Àfà, kí lẹ̀ ń jẹ gangan?
Kí ló jọ mà?
Kí ló tẹ̀ ń sun ní gbogbo orí imú mọ́ gbogbo ẹyin ojú?
Ọbẹ̀ yẹn ní àgbákò Ọbẹ̀ yẹn ní àgbákò ata ni. Tọ́bẹ̀ ò bá ti lóúnjẹ láta dáadáa mi ò ní lè jẹ.
Wọ́n lè fi ata fáwọn paṣọ, ata lèmi náà jẹ́ bí wàhálà ẹ̀.
Tọ́bẹ̀ ò bá ti láta mi ní lè jẹ, máa rìn mí lọ́kàn.
Torí mo ṣó.
That's not good enough.
Kùnàwó kò ní tán bẹ́ẹ̀.
So Shola Toyin, ma'am. Hello, mama. Madam Shola Toyin. Hello, ma'am.
Sorry.
Okay.
Ẹ kì í máa háàdì wọn.
Thank you so much. Ẹ ṣé gan ni ma.
Yeah, mo ti háàdì wọn.
Okay. Mr. Alabi Shegun.
Yes, ma.
Yẹ káàbọ̀, kí lẹ fẹ́ bá ọba sọ sà?
Mo kàn ní kí n kí wọn náà mo fi wọ́n.
Ok, ṣe mọ̀ pé owó lọ́ fi ń kọ́ba? Ẹ fẹ́ kí wọ́n wá mute sókè.
Ẹ.
Mr. Labi, ṣe mọ̀ pé owó lọ́ fi ń kí ọba? Wow, oh God, man. Thank you, Ayaba. God bless you, Mama.
God bless you, ma.
Olórí mi kàn ń bo ni.
Sí àsíá ni, ó ń bo sí àsíá. Ẹbọ, olórí, ẹbọ, ẹbọ, ẹbọ. Oh God, man. Olórí mi untouchable olórí. God bless you, Mama. We love you.
Ṣé wàá pàṣà?
The Fido.
Uncle Fido. Uncle Fido.
Mommy, this your number.
Oh God, man. Wow.
Oh God, man.
Oh God, man. Thank you, Uncle Fido. My lady, welcome in, Mom. My lady. Ṣọ́mọ̀ pa àwọn wọlé ṣá.
Uncle Fido, God bless her.
God bless you, Uncle Fido. My lady. Madam Imole. Wọn ò mọ̀ pé àwọn wọlé o. My lady. Wọn ò mọ̀, wọn kí n gùnkè. Oh God, man. Oh God, man. Wow. Thank you. Thank you to all the gifters in the house. I'm going to say a very big thank you to Ayaba. Thank you so much for the gift. God bless you, Mama. Sexy Tino, God bless you. Ayaba too. God bless you for the gift. Daddy Adia King, God bless you. Oh my God, man. Wallahi, radio presenter ló yẹ kí n máa ṣe. Mi ìmọ̀ṣẹ́ mi níṣẹ́. Yẹlọ wọn kí àwọn gifters wa. Daddy Adia King, God bless you, Puppy. Thank you so much for the love. Now God get power. Thank you so much. Longa Bikiola, thank you so much for the likes. Thank you so much for the tap. Thank you for tapping. God bless you. Longa, Longa, you know you hear me. Uncle Fido, thank you so much for the gifts. God bless you, Papi.
You so much.
Lots of gift. Oh my God. Oh God, man. Wow. Mr. Best, go to your room and on the TV.
One, two, three, four, five, six, seven, eight. We say why? Oh yeah. Get on each other challenge one now. How can you just come in and mute?
Prince AY, Prince AY, welcome in. Thank you for joining. Oh, Charlie. Okay. Oh God, man. Wow. Ẹ kà bẹ̀rẹ̀ conversation kan.
Ògo, ògo, ògo. Ẹ ṣé gan ma. Mo really appreciate o, ẹ ṣé gan.
Ọ̀nà ń jẹun lọ́wọ́ ìwọ̀n tẹ̀ tí ìráyè bó ṣe wà yẹn. Máa yẹn jẹun gidigidi. Ẹ jẹ́ má bínú kí n time Nàìjíríà báyìí.
4:06 bí wàá ṣe ń jẹ oúnjẹ àárọ̀ ni.
Mm, okay.
Thank you so much for the like the gifts. God bless you. Oh God, man, wow. Thank you.
Everybody come bò everybody ń bó sí àsíá ni.
Wàhálà ó ń kún èmi lára pé mi ò rí bó ṣá.
Ògo.
Kò sí tálákà nínú pálásì yìí.
Mi tí mi ò ní.
Kí ló tó pè mí wá ní lowest like jù? Kí ló dé ẹ̀ like mi palace yìí?
Ògo. Á Ẹyọ kan náà. Ògo á ẹyọ kan ló dé wá kú mi báyìí.
Hmm? Kí ni ó kù ẹ̀yin tẹ igi ewédú kọ́ lẹ máa ń pín?